Iya Mohbad has come out to call Baba Mohbad a thief and also dragging him for selling out and labeling all members of the family in front of the world just because allegedly he wants to inherit his son's properties. Hello everyone, you're so much welcome. Ìyá Mohbad ti bínú tán. Láti bí 24 hours ago, our voice notes have been circulating online, and of course, she now says àwọn máa jáde tán láti drag Baba Mohbad. Pé àwọn dẹ̀ fún Baba Mohbad ní 3 days, 3 days ultimatum for the DNA to be done because he's running away from getting the process that will kickstart the DNA. If you remember, Baba Falana did a letter from his chambers where he explained that they have already kicked it off. It was only for Baba Mohbad to go and collect an affidavit in court that will compel, they will tell the court and give the court the right for Wunmi to take the son for the DNA. But according to Baba Mohbad's bloggers, the day they said Baba should go for the affidavit, he did not show up. So that's what we've heard about that for now. But Iya Mohbad ti jáde tán. Iya Mohbad said Baba Mohbad has finally succeeded in labeling all the members of his family as demons, as the bad people, except himself. And that she's no longer going to keep quiet about this anymore because she's going to be coming out to speak her truth. And also that all the attempts made by Baba Mohbad is just to inherit Mohbad's properties. Say because, according to her, Baba is behaving like an Oju Rolari. She didn't stop at that. She also dragged Baba Mohbad's boldest blogger, Bukky Jesse, saying that, asking her questions to say, were you the one that gave birth to my children for me? Do you know how I went about the journey I've had with Josie? Were you there when all these things happened? You're cursing late Mohbad's wife. You're cursing the son. You're also cursing Adura, that's Mohbad's brother. You're cursing Blessing. What is your problem? Who sent you to my family? Don't you have a family that you, I'm quoting what she said, oh. Don't you have a family that you can go and cater for? Are you done catering for your family that it is all members of my family that you come out daily for 2-3 hours, cursing them, talking about them, all because Baba Mohbad gave you the right to come on here? Because he had never come out to say, don't curse any member of my family, regardless of anything that happens. Iya Mohbad also said that, okay, Mohbad is not your biological son. Pé Mohbad ò kí ń ṣe ọmọ ẹ̀ Josie. Tí Mohbad bá jẹ́ ọmọ ẹ̀, ò ní fi sìn látijọ́ ọjọ́ ẹ̀. Kí wọ́n máa gbowó, kó máa lọ fún presentations, àbí kó máa interview ẹ̀, kó máa fún ẹ ní owó 10,000, 15,000, àbí kó máa sign ní 70-30 agreement pẹ̀lú African TV. Tó bá jẹ́ ọmọ ẹ ní ìtara bá ṣe máa get justice bọ́mọ yìí dẹ̀ ṣe máa sùn. O ò ní sọ pé òun live ayé fàmílétè ń tutọ́ nígbà tó mú ẹ. Tá a get justice fún tá a tún sin pé tí ó bá get justice fọmọ, ṣé wọn ò ní padà sin ọmọ ni? Gbogbo nǹkan tí wọ́n fẹ́ lára ẹ̀ ló ti yọ, tó fẹ́ fi ṣe DNA, tó fẹ́ fi ṣe ọtí. So what exactly is the delay about burying him? Is there anything else? Pé bóyá bàbá sì fẹ́ máa fi ọ̀rọ̀ Mohbad máa gbowó, ṣebí wọ́n kan ló wá rùn kì í gbà yẹn pé dandan dandan ó fẹ́ sin níjọ́ kejì. Tí bàbá dẹ̀ ti apologize pé káwọn ọmọ Nigerians má bínú pé àwọn make decision láti sin Mohbad ní ọjọ́ kejì. So ọ̀rọ̀ yìí pọ̀ gan tí ìyá Mohbad sọ, ó pọ̀ gan. Wọ́n fi ọyàn wọn búra, wọ́n fi abẹ́ wọn búra pé àdàbí tó bá pẹ́ àwọn kọ́ làwọn fi abẹ́ bí ọmọ, àbọ̀yàn wọn kọ́ làwọn ọmọ yẹn mú nìkan lè pé Bukky Jesse máa ṣe lórí àwọn ọmọ àwọn. Pé Josie náà gbogbo bó ṣe ń sọ pé kí ohun ìyá Mohbad mò ń lò yìí o, pé bó ṣe ń sọ pé kí Àdúrà kó bí ẹ false witness tí yẹn dẹ̀ lóun ò ṣe, ni blogger bàbá sọ pé Àdúrà ló jalè, wọ́n fẹ́ sùn, Wọ́n fẹ́ gbé táyà sí lọ́rùn, wọ́n fẹ́ ṣe gbá kan, wọ́n fẹ́ ṣe wò kan. So ọ̀rọ̀ yìí ó ti wọ́. Ọ̀rọ̀ ti wọ́. Ìyá dẹ̀ ti sọ pé òun máa máa jáde láti máa sọ̀rọ̀. Òun máa jáde pé as much as Baba has taken it upon himself at every avenue to slander them, àwọn náà ò ní dákẹ́. Pé but nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Wùnmí, nǹkan kò gbọ́dọ̀ ṣe Liam, nǹkan kò gbọ́dọ̀ ṣàdúrà, nǹkan kò gbọ́dọ̀ ṣe Blessing, pé ṣe bọ́ ti sọ ìyàwó oníyàwó lòun, òun ti gbà. But wọ́n ti gba Mohbad mọ́ òun lọ́wọ́, òun ò dẹ̀ ní lajú òun sílẹ̀ kí wọ́n tún pa kankan nínú àwọn ọmọ òun, àwọn ti ready láti dàyà bò wọ́n. So ẹ̀yin èèyàn, ẹ lọ wo fídíò yẹn online àbí kẹ́ ẹ lọ gbọ́ voice note yẹn online. Ẹ lè fi ní more context about what she really said. But the truth of the matter is, ọ̀rọ̀ ti dàrú. Ọ̀rọ̀ ti dàrú. They said two or three people cannot work together except they agree. So of course this is a family that is highly dysfunctional and not in agreement for anything. Tógìrì ò bá lanu, aláǹgbá ò lè wọ ògiri. The fact that one is saying, oh, Baba was the one that nurtured the boy till 16 years when he had to leave home to fend for himself or whatever, it doesn't mean that Baba hasn't made mistakes. It doesn't mean that Iya Mohbad dropping the child for 10 years mean that she's an intentional parent. No, she was not intentional, which is very wrong. She might have her reasons, it's fine, but there's no reason, there's no justification for you as a parent to leave your child for even one week or one day. How much more 10 years? So nǹkan téèyàn máa ṣe tí ò fi ń lẹ́nu ọ̀rọ̀ later àbí táyé máa fi máa búyàn lórí ọmọ, Ọlọ́run má jẹ́ ká ṣe mistake ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ó ní bó ṣe ń lọ. Ó ní bó ṣe ń lọ. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ analysis show yẹn, of course, bàbá ti sọ àwọn nǹkan kan. But kí ló dé tí bàbá ò mẹ́nu bà Sam Larry àti Naira Marley rárá? There's no way the nosediving turn tí life Mohbad take is supposed to start from his record label. All the wahala he had, that was when he started having BP. That was when he was arrested by NDLEA tó fọ́ nǹkan mọ́ lórí, tó fún lómi mu. Òun nìkan láàrin gbogbo wọn tí Mohbad pé lágbàdo sí fóun lómi yẹn, lòun ò get ara òun mọ́. Baba wasn't mentioning that. So why was he keeping all those information? It should not be kept. Everything is supposed to be said at the Brekete program. But Baba is not saying it. So I know some people who feel that, oh, they have Baba's side. The fact that you're taking on somebody's side doesn't mean that when you find somebody or that person omitting some things or not doing a particular thing wrong, it doesn't mean you shouldn't mention it. That means you're not even a truthful person by yourself. Wọ́n bá ṣe investigation lẹ́ni pé ìyá Mohbad gan ló wà ń díẹ̀, àbí ṣé bàbá Mohbad gan himself, àbí pé Wùnmí gan herself ló ṣe, a máa ṣe show fún wọn ni. Ṣùgbọ́n àwa kì í ṣépè ń bí. Ẹni tó bá dẹ̀ ti drop èpè lẹ̀, a máa multiply ẹ̀ fáwọn àtàwọn ẹbí ẹ̀ ni. Eléyìí ń ṣe platform èpè, a sì máa ń sọ. Ẹ sọ comment yín, kẹ́ keep it moving. Gbogbo ìpè tẹ́ ẹ̀ ń ṣe látijọ́ ọjọ́ yìí náà, àrójú, àrí kíní ọ̀rọ̀. Àwa gbọ̀rọ̀ dùn gan tá ò fọpọlọ sí là ń jẹ́ kí case máa worse. Because blogger mi á kàn tán kíní, á bẹ̀rẹ̀ sí ní máa ṣépè, á bẹ̀rẹ̀ sí ní máa import and export ọ̀rọ̀ tí ò sínú case. Bóyá bàbá Mohbad á sọ ẹyọ kan fún, á sọ di 100, which is not the way it's supposed to be. Take your side if you must take it. Right, but apply common sense. Apply common sense. No matter how wise you think you are, if you don't apply common sense, whatever. Whatever. So I think Iya Mohbad is seeing how the case is going, and especially the fact that they are not part of Brekete family. I don't know if Brekete has said he's going to call them in, but have been a nice thing. You've heard from Baba. Baba is not the only party in this situation. Call the other members of the family as well. Hear from them. That is how I know that an issue is to be dealt with. So for me personally, I don't think Baba is the only one that Brekete should interview. There's nothing, anything that you call justice, anything you call human rights. Once you hear party A and you don't hear party B, you have already taken sides. That's it. Ọlọ́gbọ́n ló ń gbọ́ eléyìí.
Ẹni tó nímọ̀ràn tó lọ́gbọ́n nú á ṣe interpretation. Ire o.